Bí ọmọdé bá ń gégi nínú igbó, àwọn àgbàlagbà bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, irú wọn ní mọ ibi tí irúfẹ́ igi bẹ́ẹ̀ yóò wó sí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, wàhálà, fífi ọlọ́pàá gbéra ẹni, bíbẹni lórúkọ jẹ́ láwọn ojú òpó ìtàkùn ayélujára láti pàṣẹ ìwé kan tàbí òmíì tí wọ́n kọ jáde. Ní báyìí o, ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba, ládéládé, lóyèlóyè nílẹ̀ Yorùbá nínú ìta ti rí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì kó àwọn ọba kan sòdí nílùú Èkìtì. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tọrọ àforíjì lórúkọ Ọ̀gbẹ́ni Délé Fárótìmí níwájú Afẹ́ Babalọ́lá wípé kí Afẹ́ Babalọ́lá, agbẹjọ́rò àgbà nílẹ̀ Nàìjíríà, kó yọ́nú sí Délé Fárótìmí kó má bàa di èrò ẹ̀wọ̀n. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ọ̀pọ̀lọpọ̀ àrọwà, ó ti fojú hàn báyìí wípé agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá ti gbà báyìí láti gbójú kí ó sì jáwọ́ jásẹ̀ lórí ẹjọ́ tó pè tako Délé Fárótìmí. Gbogbo bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ti ṣe bù ú, ìkànnì Yorùbá Gidi TV la ó ti láǹfààní láti gbádùn rẹ̀ dáadáa nígbà tá a bá padà dé.
Yorùbá Gidi TV.
Ọmọ àlè ẹ̀dá ní rínú tí ò ní bí, ọmọ àlè ènìyàn ni wọ́n sì ń bẹ̀ tí ò ní gbọ́. Àbẹ́ ti gbàgbé ni wípé ṣẹ̀mí ń bí ọ́, àwọn àgbà bọ̀ wọ́n ní òun ni oògùn ọ̀rẹ́ àgbà ní sì gbà mọ́ra, torí pé àgbà tí ò bá bínú, irú wọn lọmọ wọn ń pọ̀ sí i. Ìrírí wọn ló ní àgbà ẹ̀kọ́, torí pé ẹni tó bá juni lọ, irú wọn lè juni nù, kódà ó lè tani bíi òkò rọ́bà. Abalajọ tí Elémùrè láti ìpínlẹ̀ Èkìtì fi kọrin síta ní àsìkò kan wípé àgbà ní tara, bọ́mọdé bá yájú sí àgbàlagbà, àgbà á sì gbalẹ́gba ni. Yorùbá mọ̀ pé o, nígbà tí wọ́n wòye tí wọ́n sì tún sọ wípé bí a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, a sì tún fi tọwọ́ òsì fà mọ́ra. Àgbà ò gbúdọ̀ bínú débi pé yóò bínú yóò wá da ọmọ nù tómitómi. Wẹ́kú làwọn òwe àti àsámọ̀ yìí ṣe o. Nígbà tí ògbóǹtarìgì agbẹjọ́rò àgbà kan nílẹ̀ Nàìjíríà, èyún alàgbà Afẹ́ Babalọ́lá, ní àwọn ìròyìn ti bẹ̀rẹ̀ sí ní gbé o wípé ó ti gbà báyìí o gẹ́gẹ́ bí àgbàlagbà láti jáwọ́ tàbí jámi lórí ẹjọ́ tó pè tako Ọ̀gbẹ́ni Délé Fárótìmí, ẹni tí í ṣe agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan nílẹ̀ Nàìjíríà, ẹni tí ó ṣe bí ẹni kan bàbá àgbàlagbà ọ̀hún lábùkù ẹnu láti inú ìwé kan tó kọ síta, eléyìí tí ó ti sọ di mímọ̀ pé ó fi ọ̀rọ̀ gún bàbá òun lára wípé ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí àwọn alájẹbọ́kọ̀ nígbọnnu ètò ìdájọ́ ní ilẹ̀ Nàìjíríà, àti pé nílẹ̀ Nàìjíríà gan ó kún fún oríṣiríṣi àwọn ìwà àjẹbánu. Iléeṣẹ́ Yorùbá Gidi TV ó rí gbọ́ wípé ìgbésẹ̀ àti ìpinnu agbẹjọ́rò àgbà yìí, eyín Afẹ́ Babalọ́lá, láti gbójú lórí ẹjọ́ tó pè tako Ọ̀gbẹ́ni Délé Fárótìmí kò sẹ̀yìn bí àwọn lọ́balọ́ba kan ní ilẹ̀ Yorùbá ti ṣe dá sí ọ̀rọ̀ náà. Nínú èyí tí a ti rí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ti Ilé-Ifẹ̀, Ewì ti Adó, Ọba Rufus Adéjùìgbé àti Ọba Ìkẹrẹ́ eyín Adéjìmí Adú, tó fi mọ́ Ọlọ́yẹ Tọyẹ́ Èkìtì, Ajérò tèkìtì, Ológùdọ̀ tìdó Èkìtì àtàwọn lọ́balọ́ba míì, àwọn orí adé àti àwọn ọrùn èjìgbàrà ìlẹ̀kẹ̀ ni wọ́n péjọ píríkótó tí wọ́n ṣe bẹ́ẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá wípé kó jèbùrẹ́ o, àwo olùgbẹ́bẹ̀, kó fọwọ́ wọ́nú nídìí wípé ẹran ọba ló fi kú ọba jẹ. Ṣáájú ní Délé Fárótìmí látinú ìwé kan eléyìí tó kọ síta tá a mọ̀ sí Nigeria and its Criminal Justice System. Níbẹ̀ ló ti fọ̀rọ̀ gún alàgbà Afẹ́ Babalọ́lá lára wípé ó máa ń tijú bọ ọ̀rọ̀ ìdájọ́ kí ìrókò kó lè wó sílé agbẹ́dọ nígbẹ̀nu ètò ìdájọ́ tàbí kó lè wó síbi tó bá fẹ́, léyìí tó sì mú kí ilé-ẹjọ́ májísírèètì tó gbọ́ ẹjọ́ ọ̀hún kí ó paláṣẹ wípé kí wọ́n fi Délé Fárótìmí sínú ìhámọ́ lẹ́yìn tó ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ níwájú ilé-ẹjọ́ ọ̀hún wípé òun ò jẹ̀bi ẹ̀sùn náà.
Àmọ́ bí kò ṣe kí ilé ẹjọ́ náà kó forí jì òun, tí ilé ẹjọ́ sì gbà láti yọ̀ǹda rẹ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million. Nígbà tí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilẹ̀ wa kan tí òun náà ń kalẹ̀ sí ìlú Adó-Èkìtì gba ìyọ̀ǹda Délé Fárótìmí pẹ̀lú mílíọ̀nù lọ́nà 50 náírà. Àlàyé Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì lẹ́yìn ìpàdé àti ìjókòó àjọ tó ní ìrònú táwọn orí adé ọ̀hún jókòó nílùú Adó-Èkìtì ni wípé ńṣe ni gbogbo àwọn táwọn jẹ́ ọba ilẹ̀ Yorùbá ló jẹ́ pé àwọn gbà tí àwọn sì ń fi ọkàn bá ìgbẹ́jọ́ ń lọ, àti pé ìdí rèé o táwọn fi kàn sí ààrẹ Afẹ́ Babalọ́lá láti gbójú lórí ìgbẹ́jọ́ ọ̀hún, torí pé òkun kì í hó ruru ká wá ruru, àti pé bí ọ̀gbẹ́ni Délé Fárótìmí tó bá ń ṣe bí ọmọdé, alàgbà Afẹ́ Babalọ́lá kó ṣe bí àgbàlagbà ni, torí pé àgbà nígbà mọ́ra. Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn ó ṣe àpèjúwe Délé Fárótìmí gẹ́gẹ́ bí ọmọ tí bàbá Afẹ́ Babalọ́lá tó lè bí nínú ara rẹ̀ tàbí bí lọ́mọ. Ìjókòó àwọn ọba ilẹ̀ Yorùbá ọ̀hún, wọ́n tẹnumọ́ wípé ọmọdé kì í mọ̀ mórí jẹ kó mọ̀ ra lọ́wọ́ tàbí ra lẹ́nu ni o. Nídìí èyí, kí agbẹjọ́rò àgbà kó tẹ̀ jẹ́jẹ́, torí pé ọ̀bẹ ó ti gé Délé Fárótìmí lọ́wọ́ náà. Bí Délé bá sọ ọ̀bẹ ọ̀hún nù, ó sọnù náà nù. Ṣùgbọ́n gbólóhùn tí ọkùnrin ọ̀hún tó ti sọ síta bí ẹyin tútù ni ó sọ ọ́, kò ṣeé kó mọ́. Àmọ́ pàtàkì ibẹ̀ náà ni wípé kí agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá kó forí jì agbẹjọ́rò náà. Síwájú sí àlàyé Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì lórúkọ ìjókòó àwọn ọba ọ̀hún tún ni wípé alàgbà Afẹ́ Babalọ́lá ó ti gbìyànjú o nídìí iṣẹ́ agbẹjọ́rò tó yàn láàyò, àti pé ó ti fi yàn núlẹ̀, ó sì ti dàràbà ńlá tí mi gbó kìjikìji nígbọnú ètò ìdájọ́ nílẹ̀ wa, nígbà tí kì í kàn ṣe èèyàn kan sáà tí ẹnikẹ́ni kàn lè déédéé kàn lábùkù bẹ́ẹ̀ ṣá láwọn ojú òpó ìtàkùn ayélujára tàbí láwọn ojú òwe ìwé ìròyìn nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní orúkọ rere tí ààrẹ Afẹ́ Babalọ́lá tó ní yìí ó ló ń jẹ lọ́jọ́ tòní o, tó fi mọ́ ẹ̀rí tó ní nídìí iṣẹ́ agbẹjọ́rò tó yàn láàyò. Wọ́n ní ààrẹ Afẹ́ Babalọ́lá ó ti jà raburabu o láti dáàbò bo orúkọ rẹ̀. Wọ́n ní lóòótọ́ ọmọdé ní Délé Fárótìmí, bó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí Afẹ́ Babalọ́lá kó mọ̀ mọ́ dùgúdùjú pẹ̀lú àṣàyàn wípé ohun táwọn fẹ́ gbà lọ́wọ́ agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá ni wípé kó dáríjì Délé Fárótìmí gẹ́gẹ́ bí ọmọ, àti pé àwọn mọ̀ pé àwọn ò lè béèrè nǹkan tì ní ọwọ́ Afẹ́ Babalọ́lá kó má padà ṣe é fún àwọn. Nídìí èyí, inú àwọn yóò dùn bí ọkùnrin ọ̀hún bá lè yí ìpinnu rẹ̀ padà kó sì ṣe bẹ́ẹ̀ gbójú lórí ẹjọ́ tó pè ta Délé Fárótìmí. Ṣé ẹni tí a bá torí rẹ̀ pa adìẹ, àwọn àgbà bọ̀ wọ́n ní ibi wo ní jẹ́. Olóyè Afẹ́ Babalọ́lá ní ṣáájú ní àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí òun láti já mi lórí ẹjọ́ ọ̀hún. Kódà ó ní ọ̀pọ̀ bẹ gègé lọ́wọ́ ẹ̀ sí òun nígbà tí ó mẹ́nuba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, èyún bàbá onígègé àrà àgbàwo àti irúnmọlẹ̀ àfọbìkan títúnṣe àjànú òwu. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ó sì sọ fún ààrẹ ọ̀hún tẹ́lẹ̀ náà wípé òun ò ṣetán láti gbọ́ ẹ̀bẹ̀, nígbà tí Bíṣọ́ọ̀bù Martin Kukah náà sì tún kàn sí òun láti ṣe bẹ́ẹ̀ gbójú lórí ẹjọ́ ọ̀hún, débi pé ń ṣe ni àwọn méjì wọn kọ lẹ́tà sí òun, ṣùgbọ́n ń ṣe ni òun gbọ́n rí sí wọn. Gẹ́gẹ́ bí àgbàlagbà, ààrẹ Afẹ́ Babalọ́lá tẹnumọ́ wípé kí ni òun fẹ́ gbà nínú ríran Délé Fárótìmí sí oko ẹ̀wọ̀n, àti wípé nígbà tí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti dá sí báyìí tó fi mọ́ àwọn lọ́balọ́ba kan, ó ní wọn ò lè bá òun sọ̀rọ̀ tí, àti pé ìdí rèé o tí òun fi gbọ́dọ̀ fi gbà sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí orí adé àti èjìgbàrà ọrùn ìlẹ̀kẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Lásìkò tí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tó ń fi àbọ̀ jẹ́ àwọn oníròyìn ní Afẹ́ Babalọ́lá náà jáde sí bọ́ńbọ̀ tí ó sì bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé òun ti ṣe tán láti gbà tàbí gbójú lórí ìgbẹ́jọ́ náà. Ààrẹ Babalọ́lá tó fi òkú kan pẹyẹ méjì Nígbà tí ó tún tẹnumọ́ wípé tí òun bá tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ ọ̀hún, ó ní kò sí ohun tóun fẹ́ gbà nídìí akùdé tí ẹjọ́ ọ̀hún yóò mú bá fún Délé Fárótìmí, àti pé ibi tí ọjọ́ orí òun tó dé báyìí, kì í ṣe owó ni òun tó ń wá kiri mọ́ o, àti pé ohun tó wà ní agbárí òun báyìí ní ọ̀nà tóun ó gbà ná ìwọ̀nba ṣéǹjì tí Elédùà fi jíǹkí òun fún ìdàgbàsókè àti ìrànlọ́wọ́ ọmọnìyàn, àti pé ohun tí ó máa ń mú kí ayọ̀ òun tó kún jù lọ́pọ̀ gbà ní ìgbà tí òun bá ń nawọ́ àánú sí àwọn ènìyàn tí wọ́n nílò rẹ̀. Ààrẹ ní ìgbà tí bàbá Ìyábọ̀ tó mẹ́nuba ọ̀rọ̀ Délé Fárótìmí, ó ní ń ṣe ni òun gbọ́n rí o wípé òun ò ṣetán láti gbójú lórí ìgbẹ́jọ́ ọ̀hún, tó fi mọ́ Bishop Martin Kukah tó ń sọ fún àwọn méjì wípé no sí lẹ́tà táwọn méjì kọ, ṣùgbọ́n nígbà tí àwọn bá ti rọ òun báyìí, àwọn ikọ̀ agbẹjọ́rò òun, òun yóò bá wọn sọ̀rọ̀ láti ṣe bẹ́ẹ̀ yẹ̀ba fún ẹjọ́ ọ̀hún nípa wíwọ́gilé kí wọ́n sì kọ ìwé sí ilé ẹjọ́. Èrò tiwa ni wípé ọ̀gbẹ́ni Délé Fárótìmí yóò ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ ò lórí ẹ̀sùn tí agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá tó fi kàn án, bó tilẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti yọ nínú wàhálà ọ̀hún, ó ń rìn ní bèbè ẹ̀wọ̀n ní àwọn àsìkò náà, nígbà tí ó fojú hàn wípé gbogbo ohun tó bá wà ní ìkáwọ́ ààrẹ Afẹ́ Babalọ́lá ni ó fẹ́ ṣe àmúlò láti fi bá Délé Fárótìmí fa wàhálà débi tó ní àpẹẹrẹ kó lè jẹ́ ẹ̀kọ́. Ṣé towó ni àbíyàn mímọ́? Ìgbésẹ̀ ààrẹ Afẹ́ Babalọ́lá ó ní láti sa gbogbo agbára tó bá wà ní ìkáwọ́ rẹ̀ lógúnà àti dáàbò bo orúkọ àwọn ìdílé rẹ̀, èyí tí wọ́n ní wọ́n ti ń jábọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ yìí yóò tún jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń gbérúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ nípa mímáa tàbùkù orúkọ àwọn ènìyàn láwọn ojú òpó ìtàkùn ayélujára àti láwọn ojú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ yìí, eléyìí tí ó ti di bárakú fún àwọn ọ̀dọ́ kan ní ilẹ̀ Nàìjíríà láti fi ìròyìn burúkú tajà kí ọ̀pọ̀lọpọ̀ kí ó lè máa tẹ̀lé wọn. Yàtọ̀ sí eléyìí o, èrò tiwa tún ni pé kò fojú hàn wípé agbẹjọ́rò Délé Fárótìmí ó ní ẹ̀rí kan gbòógì láti fi kan alàgbà ààrẹ Afẹ́ Babalọ́lá mọ́ igi àgbélébùú wípé oníjẹkújẹ ni ààrẹ náà, àti pé ń ṣe ló máa ń yàn lé àwọn onídàájọ́ lọ́wọ́ níbàámu pẹ̀lú ẹ̀sùn tó fi kan àwọn onídàájọ́ ilé ẹjọ́ ilẹ̀ yìí kan. Kò tán síbẹ̀ rárá o. Ká ní ẹjọ́ ọ̀hún tún tẹ̀síwájú ni, ó ṣeé ṣe kí àwọn onídàájọ́ náà kí wọ́n fẹ́ jẹ́wọ́ ara wọn fún Délé Fárótìmí wípé àsìkò tàwọn rèé o láti fi àgbà hàn wípé a kì í ṣe bẹ́ẹ̀ rárá, kí wọ́n sì fi òtítọ́ hàn wípé ọ̀rọ̀kọ́rọ̀ ní Délé Fárótìmí ló sọ jáde láti pàṣẹ ìwé tó ń ta wàràwàrà náà, eléyìí tí wọ́n rí pé yóò sì jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn oníkọ̀kúkọ tí wọ́n ń bani lórúkọ jẹ́ jákèjádò ilẹ̀ wa. Síwájú sí, èrò tiwa tún ni wípé àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá káàkiri ilẹ̀ Nàìjíríà, tí wọ́n ń lọ láti ilé dé ilé, ìletò sí ìletò, láti rí i pé agbẹjọ́rò Délé Fárótìmí ó rí ojú rere àti àánú gbà lọ́wọ́ alàgbà Afẹ́ Babalọ́lá, àwọn gan-an ló yẹ ká kí o ká sì yìn wọ́n, torí pé àwọn ni wọ́n dóòlà ẹ̀mí agbẹjọ́rò náà, torí pé dandan rọ̀ mọ́ fún ọ̀gbẹ́ni Délé Fárótìmí láti mú ẹ̀rí wá sí ilé ẹjọ́ ọ̀hún wípé Afẹ́ Babalọ́lá ó ń tijú bọ ẹ̀ka ètò ìdájọ́ ní ilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tí ò bá rí ẹ̀rí, kí lẹ rò pé ilé ẹjọ́ yóò ṣe? Ẹ má gbàgbé o, Délé Fárótìmí ó fi ẹ̀sùn kan àwọn onídàájọ́ náà wípé àwọn alájẹfigẹ̀sọlẹ̀ bí adìẹ àbọ́pa kan ó wà láàrin wọn, nígbà tí ilé ẹjọ́ náà ara wọn hàn lótìtọ́ àti lódodo wípé àwọn kì í ṣe oníjẹkújẹ níbàámu pẹ̀lú ẹ̀sùn Délé Fárótìmí ọ̀hún tí ó fi kàn wọ́n. Ṣùgbọ́n tí kò bá ní ẹ̀rí lọ́wọ́, kí lẹ rò pé yóò padà ṣẹlẹ̀ sí ọkùnrin náà tí ò bá rí ẹ̀rí láti fi àwọn ẹ̀sùn náà múlẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ láti pàṣẹ ìwé tó kọ síta tí ó sì rìn káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé? Fún alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Bishop Matthew Kukah láti bẹ̀bẹ̀ fún Délé Fárótìmí lọ́dọ̀ agbẹjọ́rò àgbà náà, ṣùgbọ́n tí ààrẹ Afẹ́ kọ̀ láti gba ẹ̀bẹ̀ àti àrọwà wọn, ó túmọ̀ sí pé ààrẹ Afẹ́ Babalọ́lá fẹ́ kọ́ Délé Fárótìmí lọ́gbọ́n ni o, àti pé bí àwọn ọba ti ṣe ti ọ̀rọ̀ ọmọ Yorùbá bọ ọ̀rọ̀ náà, ìyún ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún, ó di dandan báyìí kí Agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá kó ṣe ti àwọn orí adé ọ̀hún. Lára ẹ̀kọ́ tí ó tún yẹ kí àwọn bíi ilẹ̀ Nàìjíríà kí wọ́n kọ́ ni pé kì í ṣe gbogbo ìgbà ni èèyàn mọ̀ kọ ọ̀rọ̀ tàbí máa sọ̀rọ̀ bú àwọn àgbàlagbà láwọn ojú òpó ìtàkùn ayélujára. Àwọn orí adé, àwọn èjìgbàrà ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá, ipa dáadáa ni wọ́n kó láti lè rí i pé wọ́n dóòlà ẹ̀mí ọkùnrin ọ̀hún, torí pé kò fojú hàn wípé Délé Fárótìmí ó rí ẹ̀rí láti fi gbé ẹ̀sùn ọ̀hún lẹ́sẹ̀. Wàyí o, gbogbo àbálọbábọ̀ àti ìgbésẹ̀ tí ilé-ẹjọ́ yóò padà gbé láòtún máa mú wá sí etí gbọ̀nyín lójú òpó ìtàkùn tẹlifíṣàn wa Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Eré tí ajá bá fi 20 ọdún sá ni, ìrìn fàájì sá ni fún ẹṣin, torí pé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan sì ni ti olóhun. Ẹni tó bá mọ nǹkan jí dáadáa kó ránṣẹ́ bẹ́ẹ̀, kó rántí ọjọ́ kan ọjọ́ kan tọwọ́ yóò ṣe bẹ́ẹ̀ tẹrúfẹ́ ẹni bẹ́ẹ̀, tíná yóò sì dilẹ̀ lẹ́yìn asunsunjẹ wọn. Àní ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé òkété wọn yóò joyè alátẹ tí ó sì bẹ̀rẹ̀ sí ní káwọ́ lérí. Ní báyìí o, jáńtó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi kélé ọba gbé àwọn ikọ̀ ìgárá ọlọ́ṣà ẹlẹ́ni méjì kan lórí ẹ̀sùn wípé wọ́n jí àwọn ohun èlò ìkọ́lé kan eléyìí tí owó rẹ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà 700 náírà, ₦800,000, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣáájú ni ẹni tó ní àwọn èròjà tí wọ́n fi ń kọ́ ilé náà, eyín irinṣẹ́ tí wọ́n fi ń gé bílọ̀kù, Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ọ̀kẹ́, ti mú ẹjọ́ àwọn ẹni afurasí gẹ́gẹ́ bí ikọ̀ ìgárá ọlọ́ṣà ẹlẹ́ni méjì náà wá wípé wọ́n jí ẹ̀rọ tó ń gé búlọ́ọ̀kù òun níbi tí àwọn ti ń lò ó láti fi ṣe iṣẹ́ ilé kan, eléyìí tí ìṣẹ̀lẹ̀ rẹ̀ tó sì wáyé láago 1 ọ̀sán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sì ṣe bẹ́ẹ̀ padà ká àwọn ẹ̀rọ tó ń gé búlọ́ọ̀kù náà àti àwọn èròjà míì mọ́ ọ̀kan lára àwọn ẹni afurasí ọ̀hún lọ́wọ́, ìyún ẹni tí í ṣe Emmanuel Costard, tó fi mọ́ ẹnì kejì rẹ̀ Ayọ̀mídé Dámiláre, ọmọ ọdún 27, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti gbé àwọn méjèèjì lọ sí ilé-ẹjọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 27 oṣù kínní ọdún 2025 yìí lórí ẹ̀sùn pé wọ́n já olè ẹni ẹlẹ́ni ni. Yàtọ̀ sí eléyìí o, wọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó ṣe bẹ́ẹ̀ tún tẹ ẹlòmíì, ìyún adigun míì nílùú Ọ̀tà nínú ìpínlẹ̀ Ògùn yìí kan náà. Ẹni afurasí tọ́wọ́ tún tẹ̀ òun náà ni Túndé Adébánjọ. Òun náà wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń gbìyànjú láti ja abilékọ Babalọ́lá Rachel lólè, ṣùgbọ́n tó àwọn aráàlú tàbí àwọn ará àdúgbò tó tẹ̀ ẹ́ lásìkò tó ń ja obìnrin náà lólè lọ́wọ́lọ́wọ́, tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sì fìdí rẹ̀ múlẹ̀ láti pàṣẹ Odùtọ́lá wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Kódà ìbọn ìléwọ́ kan tó jẹ́ ti àgbélẹ̀rọ wọn kà mọ́ Jagunlabi ọ̀hún lọ́wọ́, eléyìí tí ìṣẹ̀lẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ ní nǹkan aago 6:30 nírọ̀lẹ́, tó fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tó jà lólè. Ìwáyé o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ní Túndé Adébáyọ̀, ẹni afurasí, ó gbìyànjú láti digun ja obìnrin náà lólè, nígbà tí ọkùnrin ọ̀gán fún alára rẹ̀, ìyún ẹni afurasí, ó jẹ́wọ́ lásìkò tí wọ́n ń ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà wípé lóòótọ́ ni òun ja abilékọ Babalọ́lá Rachel lólè. Wàyí o, ọ̀rọ̀ ìdígunjalè ẹni afurasí yìí Túndé Adébáyọ̀ ti di eléyìí tí wọ́n fi ṣọwọ́ o sí ẹ̀ka tó ń ṣe ìṣẹ̀lẹ̀ ìwádìí ìwà ọ̀daràn àti ìdígunjalè ní iléeṣẹ́ ọlọ́pàá, nígbà tó sì tún fojú hàn pé gbogbo bí tí wọ́n bá ṣe ṣe kú àti bí ìjọba bá ṣe bò ó láti máa mú wá sí etí ìgbọ̀nyín nípa ibi tí iléeṣẹ́ ọlọ́pàá tó bá ìwádìí ìṣẹ̀lẹ̀ méjèèjì dé, ìyún ìṣẹ̀lẹ̀ Emmanuel Costard àti Ayọ̀mídé Dámiláre tí wọ́n jí ẹ̀rọ tí wọ́n fi ń gé búlọ́ọ̀kù, tó fi mọ́ ti ọ̀gbẹ́ni Túndé Adébáyọ̀ tó gbìyànjú láti ja abilékọ Babalọ́lá Rachel lólè. Orúkọ tèmi ni Anthony Adéwálé Adégbáyé. Èmi ni mo kọ ìròyìn rí, èmi náà ni mo sì tún kà á sí etí gbọ̀nyín. Mo kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ olóòtú ètò yìí, Ọlákúnlé Fásùgbà. Títí gbà míì tá ò tún máa pàdé náà ni à ń dágbére fún yín pé ẹ bá wa kàn sí ojú òpó ìtàkùn wa, ẹ bá wa like ẹ, ẹ bá wa share àwọn ìròyìn àti àwọn ètò wa.
Kẹ́ ẹ sì tún bá wa subscribe sórí ẹ̀ pẹ̀lú. Títí gbà míì tá a tún máa pàdé, a kí yín o, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́jọ, ó yá, dúpẹ́jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òpó nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.